Ọ̀rẹ́ mi ṣá, bó ní kí n tiẹ̀ ti bẹ̀rẹ̀ gan, iṣẹ́ náà ló kọ̀ kúnlẹ̀ rẹ́gẹ̀rẹ́gẹ̀. Ah, orí ń fọ́ mi. Ìyá Àríkẹ́ kan ló ka oògùn fún mi, bó mo wá kó sí o. Mo kó síbì kan. Ohun rèé, oògùn ìyá Àríkẹ́. Kéèyàn bá ti dà á lura báyìí, gbogbo ara máa jí pépé ni, iṣẹ́ yẹn máa fast bàjẹ́. Seven Up rèé kí gbogbo ẹ̀ lè dúró straight.
Wọ́n ọmọbìnrin ò kì í gbọ́ràn o. Ìkan ló ṣiṣẹ́ ṣe ṣe tó jẹ́ ọdún tó kọjá, Ọlọ́run ló yọ wá tó ò bá lọ.
Èmi ní kí n lọ.
Ó tún ti bẹ̀rẹ̀ eléyìí. Ah, ìwòye ọdún tó kọjá rèé tó máa gbó máa gbó máa gbó, tó jẹ́ pé àgbo tó mọ bó ṣe ṣe ló mu títí títí, Ọlọ́run ló kó wa yọ. Ó tún ti bọ́ lọ́wọ́ àgbo sìn, oògùn ló tún kó. Ṣé dókítà náà ló fún recommend eléyìí fún ẹ? Bó ló ti rí àwọn eléyìí?
Ìyá Àríkẹ́ ni. Ìyá Àríkẹ́ ní ń tà.
Ṣé ìyá Àríkẹ́ yẹn jẹ́ ògo, ó kọ́ṣẹ́ ògùn? Ẹ ìyá Àríkẹ́ tó ń kọjá lọ nínú òòrùn, gbogbo ògùn tóòrùn ti pa, gbogbo ògùn tó ti expire, gbogbo ògùn tó yẹ pé o ò tẹ̀ rí expiry date, ìyá Àríkẹ́ tó ń ta gan kò mọ̀ jẹ́ nǹkan tó kó dání. Ṣe ráyè ẹ lóde? Ògùn orí fífọ́ rè, ògùn orí fífọ́ rè, ṣó ti rí? Lọ́mọ́gùn orí fífọ́ mẹ́rin wọ́n kó fún ẹ. Ògùn ara ríro rè. Sórí gbogbo eléyìí, oríṣi ògùn ara ríro míì ní ó di oríṣi méjì. Eléyìí náà ògùn ara ríro, ṣó ti rí? Oríṣi ògùn ara ríro mẹ́ta, overdose. Tó dẹ̀ mọ̀ pé gbogbo àwọn ògùn yìí ó ń ba ìfun, ẹ̀dọ̀, kíndìnrín, gbogbo ẹ̀ ló ń bàjẹ́. Láyé tó ti sọ fún wa pé ká yé ṣe self medication, pé tí a bá ní any sickness lára wa, ká lọ sí hospital, ká jẹ́ káwọn doctor máa kọ ògùn fún wa. Níwọ́n lọ bá ìyá Àríkẹ́ tí ò lè fìdí ìgò kan hó, tí ò tẹ̀ mọ́ ibi tí gbogbo ẹ̀ dorí kọ. Ó ṣàkó gbogbo ẹ̀ jọ níbi tí wọ́n dẹ̀ kàwé dé, níbi tó kọ́ kàwé dé. Àá, mo rò pé bó bá kàwé, o kọ́ ọgbọ́n orí ni. O ò ka ọgbọ́n orí rárá o. Ìyá Àríkẹ́ tí ò kàwé, tí ò lọ primary school, ìwọ tó jẹ́ pé o graduate, ó wá ní ìyá Àríkẹ́ ka ògùn fún ẹ, ó dẹ̀ lò ó. Ògùn tó ti tà, tó ti kirikiri inú òrùn, tóòrùn ti pa ayé ẹ̀ yọ, àwọn expired drugs tí ìyá Àríkẹ́ kọ̀ lọ ṣà níbi ó máa ti ṣà tó kó sórí igbá, o ò rí pálẹ̀, o ò mọ expiry date, o ò mọ kọ́kọ́ o, òníwọ́ kó tó ń lò ó ti dà bẹ́ẹ̀. Báńkò ìyá Àríkẹ́ kọ́ bàbá Sùlàìmán jọba báńkò fún mi, kò fún mi. Ó dà, ó dìgbà tí baálé ẹ bá dé. Ìyá Àríkẹ́, bàbá Sùlàìmán ni.
Èmi rò pé kí n lo kíní kí iṣẹ́ yá, ká ṣiṣẹ́ kíákíá. Ó dá, mo ti gbọ́.